Báwo ló ṣe lè fi ancestry sórí ọjà? You are very stupid.
Àbókí tó wá gba fẹ́ǹsì, tó gba fẹ́ǹsì wọlé lélẹ̀. Àbókí tó ń ti.
ALF Yorùbá TV.
Ẹ̀wọ́ ètò ààbò oníkálukú wa ó dọwọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Mọ́ padà bọ̀ láti wá jókòó àlàyé nípa fọ́nà tá a fi wọlé wọn. Amáṣáájú àsìkò náà kókó tí ń bẹ nínú ìròyìn lákọ̀ọ́kọ́ jọ gbéyẹ̀wò kó tó bọ́ sínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ipá àti ìkókò lè tánà àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, àjọsọ àti àsọyé la nílò. Sheikh Gumi ló fèsì fún Donald Trump lẹ́yìn ìpinnu rẹ̀ páwọn ó ṣe kọlù sórílẹ̀-èdè Nàìjíríà. Orí adé kan rèé nílé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ lẹ́yìn tọ́wọ́ tẹ ọmọ rẹ̀ pé ó ń ṣe bẹ́ẹ̀ kó egbògi olóró fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Iná lásán nílé epo kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tó wà nítòsí agbègbè náà tán jóná gbúgbúrú. Ìpínlẹ̀ Borno ni mò ń lọ báyìí. Àwọn agbébọn náà ṣe bẹ́ẹ̀ já ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tú àwọn ọmọ ogun ilẹ̀ yìí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ìgbésùnmọ̀mí ikọ̀ Boko Haram tán tú wọn sílẹ̀ tán sá lọ o. Ká má parọ́, àwọn gómìnà wa lórílẹ̀‐èdè Nàìjíríà ò gbé ìgbésẹ̀ láti fòpin sí àìsí ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, wọ́n tún ṣe gbogbo nǹkan wọ́n sọ di ọ̀rọ̀ òṣèlú ni o. Ẹni tó jẹ́ onímọ̀ nípa ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ló tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kalẹ̀. Orílẹ̀-èdè China láwọn ò faramọ́ ìgbésẹ̀ Donald Trump láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ọmọ ìyá ikọ̀ ojú ni alákànfin sọrí ní báyìí o, pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ ọmọ Haúsá kan léyìí tí wọ́n ní ń fo inú ilé láti lọ rèé kó dúkìá àwọn ènìyàn láti lù ta. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ tí Elédùmarè fi jíǹkí wa tó sì fi rọ̀ wá lọ́rùn wípé ká máa ṣe bẹ́ẹ̀ mú wá. Á kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa pé ẹ kú àdúrótì, ẹ̀yin náà lẹ́ẹ̀jọ́ sú wa nígbà kankan, kò sì ní rẹ̀ wá, kò sì ní sọ ẹ̀yin náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ níròyìn kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ òun ló kù tájọ máa ṣe àgbéyẹ̀wò. Ipá àti ìkúùkù lè tánràn àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọsọ àti àsọyé la nílò ní orílẹ̀‐èdè Nàìjíríà yìí. Sheikh Gumi ló fún Donald Trump lésì ọ̀rọ̀. Gbajúgbajà àáfàá ní ilẹ̀ Àríwá tí ṣe ilẹ̀ Haúsá, Sheikh Ahmadu Gumi, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ mọ́wòrán lórí ìròyìn kan. Ibẹ̀ ló ti ń ṣe ní àlẹ́ wípé lẹ́yìn tí Donald Trump ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi ohùn léde wípé àwọn yóò ṣe kọlù sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ní wọ́n ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi, èyí tọ́rọ̀ náà ti ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan tí Donald Trump tó ti fohùn náà ránṣẹ́. Níṣe ní Sheikh Gumi ló wá ń ṣe ní àlàyé wípé ọ̀rọ̀ tí Donald Trump sọ ó kù díẹ̀ káàtó, ó nítorí wípé kò ní àròjinlẹ̀ àti àrògùn tó ní ṣẹ̀rá àwọn báńdíìtì àtàwọn agbésùmọ̀mí tá ń ṣekú pa àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo wọn náà nínú tán rò, wọ́n sì ní orí èyí tó pé àjọsọ àti àsọyé ńlá nílò pẹ̀lú wọn. Ó nítorí tí orílẹ̀-èdè Amẹ́ríkà tábàdà wọn ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn Kristi táǹtorí ẹ̀ jà fún ó ní wọ́n tún ṣekú pa, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí làwọn náà máa ṣe bẹ́ẹ̀ jáde láyé. Ó ní ẹ jẹ́ ká wo ti orílẹ̀-èdè Afghanistan láti bí 20 ọdún sẹ́yìn tí wọ́n ti ń gbìyànjú láti pa àwọn oníṣẹ́ láabi tájà agbésùnmọ̀mí bẹ́ẹ̀. Ó ní ìjẹ́ wọ́n ṣẹ́gun wọn títí di òní. Ó ní tó ń sọ ni wípé tá a bá jókòó, tá a bá wọn sọ̀rọ̀ nítùbí ìnùbí, gbogbo nǹkan yóò padà yọrí sí bá a ṣe fẹ́. Tá a bá wá fi ọwọ́ ipá mu, ó ní nǹkan yóò bàjẹ́ ju bí a ṣe lérò lọ. Àlàyé Gumi rèé o, ọlọ́wọ́ bọ́tìnì wa yóò sì bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé lẹ́ẹ̀kan sí i.
He said they cannot. When he said
Wait, let me tell you. Let me tell you.
Okay.
They have fought. They have fought 20 years in Afghanistan. They could not finish them. Afghanistan is in Syria now. This same thing. And this terrorists you see, it's not easy to just come and drop bombs here and there and think you finish them. They have infiltrated the society. So it's going to cause more damage. More Muslims and more Christians will be killed if America would drop a bomb in Nigeria. I'm telling you this. You can take it for a record. So what we are trying to avoid, we are going to even compound it. Look, myself, I have been trying to see how we can pacify these people.
I've been going to see how we can pacify these people and redirect them, because they are human beings. They look, they listen and reason. But if you say you want to use force against force, then you will compound the problem and make the thing dirty. If Nigerian army, which has been very active in many hotspots, cannot deal with this issue for
Ẹ káàbọ̀ padà. Orí adé kan rèé nílé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ lẹ́yìn tí ọwọ́ tẹ ọmọ rẹ̀ pé ó ń ṣe bẹ́ẹ̀ kó egbògi olóró fáwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Orí adé Ọba Rotimi Dada, èyí tí wọ́n pè ní Ilémlà Ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kogi, ó ní ó ti wà ní iwájú ilé ẹjọ́ báyìí lẹ́ni tí í ṣe ọjọ́ kẹrin inú oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Òun náà ní àlàyé tí wọ́n ṣe tó ti wà nínú ìròyìn ṣáájú táwọn náà ti mú wa sójú móhùnmáwòrán ALF Yorùbá TV tẹ̀ wá yìí, níbi tá a ti ṣe ní àlàyé pé ọmọ orí adé ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Jeremiah Dada, ó ní ọwọ́ tẹ̀ pẹ̀lú àwọn ọmọ Haúsá tó kù ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn tí wọ́n ní wọ́n ká wọn mọ́ ibi tí wọ́n ti lọ ń kó egbògi olóró líle fáwọn agbésùmọ̀mí nínú igbó tí ń bẹ ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún. Ṣáájú ni ẹni tó jẹ́ orí adé náà ló ti ṣe ní àlẹ́ wípé òun kì í ṣe bàbá ẹni tán mú yìí o. Ó ní lóòótọ́ òun ṣe bẹ́ẹ̀ fẹ́ ìyá rẹ̀, táwọn sì ti kọra àwọn sílẹ̀ láti bí ọdún 15 sẹ́yìn. Olóhùn kọ́ ni òun bí Jeremiah Dada. Lẹ́yìn ọ̀rọ̀ náà níṣe ni awuyewuye wá tún mú jáde wípé orí adé ọ̀hún Ọba Rotimi ó tún wá ń ṣe bẹ́ẹ̀ dúnkokò má ẹ̀ṣọ́ aláàbò kan wípé òun yóò fi ojú rẹ̀ rí pàǹpọ̀nà yàn. Ó ní níṣe ni amúgbó ara rẹ̀ lòun náà fi páńpẹ́ òfin mọ́ amúgbó, èyí tí ẹ̀ṣọ́ aláàbò náà tó sì fi ọwọ́ òfin tọ ọ̀rọ̀ náà wípé ó ń pe òun ní amúgbó, ó sì ń pe òun ní elégbògi olóró, èyí tó ń kò ṣe. Èyí ni ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tó fi kan orí adé ọ̀hún nínú ìtàsí ní ó ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ nílé ẹjọ́ tó wà ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún. Iná ńlá sọ nílé epo kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀pọ̀ ọkọ̀ epo olóṣìṣẹ́ bẹ́ẹ̀ tó jóná gbogbo. Ilé epo tó pe orúkọ rẹ̀ ní Abu Badmus tó ń bẹ ní àgọ́ ọmọlúàbí ní òpópónà Òkèrètè, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní iná ńlá kan ló ti ṣẹyọ lánàá tí ń ṣe ọjọ́ kẹta nínú oṣù kọkànlá ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 10 kólù. Gẹ́gẹ́ bó ti ṣe náà rẹ̀ pé n tó ṣokùnfà iná náà ó la ìtì mọ̀ lásìkò tá a fi ń kórè yín jọ. Bẹ́ẹ̀ nàná sì ṣe náà rẹ̀ pé kò sẹ́mi ẹnikẹ́ni tó bá a lọ, ṣùgbọ́n àwọn ọkọ̀ tó ń bẹ ní ilé epo ọ̀hún òun ni wọ́n jóná kọjá sísọ. Bákan náà ní ìròyìn bẹ́ẹ̀ ló wáyé lẹ́nìí tí ṣe ọjọ́ kẹrin oṣù kọkànlá ọdún tá a wà yìí nílùú Ìwó ní nǹkan dédé aago 12 ó kù 20 ìṣẹ́jú kó lù ní gbẹ̀rẹ́gbẹ̀rẹ́ ní ilé epo tó pè ní MRS, èyí tí wọ́n sọ ní àlàyé pé ń bẹ ní agbègbè Òde Àgòrò nítòsí ọjà alẹ́ ní ilé epo náà ó ní ó wà sí ìyàlẹ́nu. Níṣẹ́ náà sọ bí wọ́n wípé àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní ilé epo ọ̀hún wọn ò rí ní tí wọ́n máa fi ń paná pàjáwìrì, èyí táwọn olóyìnbó ń pè ní fire extinguisher lásìkò ọ̀hún, tó sì jẹ́ pé àwọn tó wà ní ìtòsí wọn ò ní wọ́n kálukú wọn náà ń yá wọn ní ẹ̀rọ ìpaná pàjáwìrì náà, èyí tí ó ṣe àwọn ènìyàn ní kàyéfì wípé bóòlù odidi ilé epo yóò ṣe máa ṣe bẹ́ẹ̀, bóòlù odidi ilé epo kò ṣe ní ní irú nǹkan tó ṣe pàtàkì yìí láti ní sí ìyàlẹ́nu. Ṣáájú kan tó ní àwọn àjọ panápaná wọ́n dé síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, níṣẹ́ ló ti lé níbi wákàtí kan sẹ́yìn, èyí tó sì mú kí ìjàmbá iná náà kó búrẹ́kẹ́ ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. A máa dúpẹ́ kò sí àkọsílẹ̀ wípé ẹ̀mí ẹnikẹ́ni ó bá ìjàmbá náà ó bá lọ. Ọ̀yá ní ìpínlẹ̀ Borno báyìí, àwọn agbébọn náà tó ṣe bẹ́ẹ̀ já ọgbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ là ń tún ṣe bẹ́ẹ̀ tú àwọn ọmọ ogun ilẹ̀ yìí mẹ́sàn-án èyí tán ni wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram tó tú wọn sílẹ̀ tá sì sá lọ. Ó ṣe ní láàánú wípé inú báràkì àwọn agbófin, inú báràkì àwọn ọmọ ogun ilẹ̀ yìí gangan nìṣẹ̀lẹ̀ lè ti wáyé, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé pé ọgbà àtìmọ́lé ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ètò ń bẹ ní agbègbè tó pè ní Maimalari kọ́ńtómẹ́ǹtì ní Maiduguri tó ń ṣe olúlu ìpínlẹ̀ Borno, èyí tó jẹ́ headquarter fún Nigeria Army Zenith 7th Division ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé lánàá òde yìí, ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 2 òru ó kọjá ìṣẹ́jú 15 náà ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n ya wọnú báràkì ọ̀hún tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tán tí wọ́n fi ìbọn já àbáwọlé ibi tí àti àwọn ènìyàn náà tán tì wọ́n mọ́, tán sì ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó nǹkan wọn jẹ́ mẹ́sàn-án, èyí tí wọ́n ní wọ́n ti fi ẹ̀sùn wípé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram wọ́n fi kàn wọ́n níbi ọdún mélòó kan sẹ́yìn látàrí bó ṣe ń kó ìbọn àtòhun ìjọ olóró míì fáwọn ikọ̀ Boko Haram.
Òun ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n tú wọn sílẹ̀, táwọn mẹ́sẹ̀sán sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tán sá lọ. Ṣùgbọ́n níṣẹ́ náà ṣe lálàyé láti ọ̀dọ̀ ẹni tó ní ká fi orúkọ bò wọ́n láṣìírí lára àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí ń bẹ ní báràkì náà. Ó ní lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tán náà fi páńpẹ́ òfin mú kan padà láàrin àwọn ènìyàn náà, nígbà tá sì ní àwọn mẹ́jọ tó kù wọ́n ti ná pápá bora báyìí tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ tán wá wọn. Ilé jẹ́ ìròyìn tó ṣe ní kàyéfì pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ti ṣe bẹ́ẹ̀ bó ṣe mẹ́hẹ̀ nípa báwọn agbébọn bá ṣe ń ya wọ inú báràkì àwọn ọmọ ogun lẹ̀ yìí tó sì ń ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn wọn jáde. Ǹjẹ́ ká má parọ́ ká sì má ṣèké, àwọn gómìnà wa lórílẹ̀‐èdè Nàìjíríà kò gbé ìgbésẹ̀ láti fòpin sí àìsí ètò ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, níṣe ni wọ́n sọ ohun gbogbo di ọ̀rọ̀ òṣèlú. Ẹni tó jẹ́ onímọ̀ nípa ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lójúmọ́ máwòrán Channel Television wọn láti ṣalábàápàdé arákùnrin tó jẹ́ onímọ̀ nípa ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó ti ń ṣe àlàyé wípé ṣe orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí kì í ṣe tí ènìyàn kan tó lè dá ṣe, olóṣèfà tó fi gbé ìgbésẹ̀ wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Nínú ètò ìṣe náà lẹ́yìn pé àwọn gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan wọ́n fẹ́ ọ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọ̀hún, ètò sì mú kí àìsí ètò ààbò kó tún máa gbèrú sí i. Oníṣe kí n sọ nǹkan tó máa yà yín lẹ́nu òun ni wípé láwọn àríwá ilẹ̀ yìí níṣe ni wọ́n tún lọ rèé pé àwọn ikọ̀ agbésùmọ̀mí Lakurawa láti máa dáàbò bò wọ́n kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tá ti wà lẹ̀ tẹ́lẹ̀, èyí tí èso ti pàdídà báyìí tó sì ti ń lé ajá ní àríwá ilẹ̀ yìí. Ohun tó bá ṣe wípé àwọn gómìnà wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni, kò ní sí irú ohun tí ń jẹ́ báyìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé báyìí.
Security. Then all the governors will push beyond lip service for state police. The northern governor has passed different circulars to say they support the creation of state police. Good and fine. Time it was when it was only the southern governors say they want state police. Now the northern governors have said, southern governors have said, we've not moved the needle. Because once you do that, nobody will be looking to Abuja for the protection of a local government. Issue of insecurity on the state will be a ballot issue at the sub-national level. For now, it is not. And nature abhors a vacuum, which allows the governors to relax and then create space and place. You know, people invited Lakurawa and Ansaru to come and protect them against other bandits. Those ones came inside, having received tax on the people, now became bandits themselves. So there's a certain level of disillusionment within the polity.
Where there are governors, sitting governors.
Ẹ tún káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú. Orílẹ̀-èdè China láwọn ò faramọ́ ìgbésẹ̀ Donald Trump láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà o. Lẹ́yìn ìròyìn àti ìkéde Donald Trump wípé àwọn yóò ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, níṣẹ́ ni ẹni tó jẹ́ agbẹnusọ fún mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè China, Mao Ning, ló fi ìròyìn náà léde wípé orílẹ̀-èdè China kọ̀yìn sí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lórí bá ṣe ní àwọn yóò ṣe ìkọlù sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kò ṣe tó bójúmu kí orílẹ̀-èdè kan kó tako orílẹ̀-èdè látàrí pé ó ń fi ẹ̀rọ ẹ̀sìn ó fi kẹ́wọ́ láti ṣe ìkọlù sáwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Russia láti ọ̀dọ̀ Putin lọ́nà ti ṣe àlàyé wípé ìgbésẹ̀ ọ̀hún ó kù díẹ̀ káàtó fún orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣe ìkọlù sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà láfi wá máa ṣẹnu wa ní dédé síbi èyí tá a fi ń gbára wa nímọ̀ràn pé káyà ikọ̀ ojú ni alákànfin sọrí. Ọwọ́ tẹ ọmọ Haúsá kan ní ìpínlẹ̀ Èkó lẹ́ni tí wọ́n ní ń fo ilé onílé tó sì kó dúkìá wọn jáde láti lọ tà, èyí tí wọ́n ń pè ní àṣàlù. Ọ̀lọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa fi fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe àlàyé kíkún nípa ìròyìn tápá bẹ̀rùn títí dìgbà tájọ wa máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Èmi ní màá wá àyànfẹ́ èyí náà ní sì máa bá àbúrò ní ṣe mí kò ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀.
Ẹ wo ilé tó ní fẹ́ǹsì, ilé tó ní fẹ́ǹsì. Ẹ wo bí táàbò kí gbà o, ẹ wo bí táàbò kí gbà, ẹ wo bí tó gbà abẹ́ fẹ́ǹsì, ibẹ̀ ló gbà o. Ó ti kó afton nírin, ó ti kó tán, ó ń kó díẹ̀díẹ̀. Pumping machine ó ti kó. Nísìngbà tí ò wá rí nǹkan kan gbé mọ́, kíní POP tó ń ṣe lọ́wọ́, sìmẹ́ǹtì ẹ̀ tó kù, ó wọlé, ó lọ kó. Ojúmọ́ làwọn lélẹ̀. Kódà bá ṣe ń fídíò ẹ̀ nínú ẹ̀dùn ló rẹ́rìn, torí wọ́n ti mọ̀ pé àwọn ní bàbá nígbẹ̀jọ́. Ojú ẹ̀ ní, ojú ẹ̀ ní, ojú olè yẹn ní o, ojú olè yẹn lélẹ̀ kí gbogbo àgbáyé kẹ́ máa wò báyìí. Ojú olè, Òun yẹn wọ́n kan kú, kò sẹ́ni tó rí kú tí ò kì í sá. Òjò táwọn èèyàn wá jẹ́ ni ta ló rí kú tí ò ní bẹ̀rù? Ṣe rò pé ìsìn láti kú ni?
Àwọn station kan tí station.
Màá follow ẹ̀, daddy, mo promise yín.
Ṣé mọ̀ pé àbáyọ̀ ti dé tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Tá a bá lè follow ẹ̀, jẹ́ ká mọ̀.
Màá fọ ẹ, má worry. Ó ti ń ṣe dáadáa, ó ṣe mistake débi ni.
ALF Yorùbá TV.